Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Àwa mùsùlùmí, a máa ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé a láti pera wa ṣàkíyèsí láti bára wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ nípa Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì àti Sheikh Sulaimon Oníkíjìpá. Bó tiẹ̀ jẹ́ pé Sheikh Oníkíjìpá ò dárúkọ Ọọ̀ni of Ifẹ̀ bọ̀, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí pé àwọn program tí mo ṣe àti táwọn kan ṣe láti defend Ọọ̀ni of Ifẹ̀, a lot of àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí attack, but that doesn't mean anything. But there are some things tí mo fẹ́ ká try láti understand wípé Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, jẹ́jẹ́ ló dúró sáyé ẹ̀, kò bá anybody ṣe nǹkan kan. Kò jẹ́ sí ọba náà ní Nàìjíríà yìí tó lè fọwọ́ rọ sẹ́yìn. Mi ní kò sírú ẹ̀, kò sí ọba tó jù lọ, kò sí ọba tó ju Ọọ̀ni of Ifẹ̀ lọ. Alára nígbára Ghana, ọba ilẹ̀ Yorùbá ni. Àwa mùsùlùmí, a ní nǹkan kan tí wọ́n bá bú àáfàá wa àbí wọ́n bú ẹni tí a kéwú lọ́dọ̀ ẹ̀, a máa ń sábà bọ́ síta láti defend àáfàá wa. Tẹ́ bá wá rí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń ṣerú ẹ̀, mo fẹ́ kẹ́ mọ̀ pé ọwọ́ àwa mùsùlùmí ló ti bá. Kò jẹ́ sí nǹkan tó bá níbẹ̀, torí ó ti pẹ́ tí àwọn tó jẹ́ àwọn àáfàá kọ̀ọ̀kan, kò ń ṣe gbogbo àáfàá tó jẹ́ àwọn ṣe tó máa ń ṣe wáàsí, tó ti máa ń tẹnu àbùkù mọ́ àwọn ọba, tó ti máa ń tẹnu àbùkù mọ́ ìṣẹ̀ṣe. Wọ́n count wọn as ọba tó jẹ́ nǹkan kan. But tí àwọn náà bá wá attack àwa mùsùlùmí sìn, wọn ò jẹ̀bi. The only thing ta kàn ní láti ṣe ni pé ká calm down, ká settle matter yẹn, k'everybody máa gbé lálàáfíà. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó bá àwọn mùsùlùmí, ó bá àwọn Kírísítẹ́nì gbé náà, ó jẹ́ bá àwọn kiri, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, àwọn ìbílẹ̀ tó jẹ́ traditionalist, ó bá àwọn ẹ̀ṣẹ̀ bọ, ó bá wọn gbé náà, tí ò sí wàhálà, tó sí nǹkan kan. Ẹ wo àwọn tó ń ṣe comparison, tó ń ṣe Bible, Quran, tó máa ń jọ ń ka owó ìwé ẹ̀sìn. Ẹ wo máa nǹkan tó bọ́ta, tóun náà jáde, tó bẹ̀rẹ̀ sí ń quote Quran, tó bẹ̀rẹ̀ sí ń quote everything, tó ń quote hadith, tó fi ń takò àwọn ẹni. So ẹ má jẹ́ ká máa ṣe àwọn nǹkan tá a mọ̀ pé ó máa padà attack wa. Muslim ní kọ́kọ́ lọ́lọ́run dá, Christian ní kọ́kọ́ lọ́lọ́run dá, traditionalist ní kọ́kọ́ lọ́lọ́run dá. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó dá mẹ́tẹ̀ẹ̀ta, ó ti ẹ̀dá thousands of religions tó wà lágbàáyé, thousands of religions ló wà lágbàáyé. Ẹ̀yin ṣàfẹ́ jẹ́ kó jẹ́ pé àwọn mùsùlùmí nìkan ló fẹ́ wà. Kí ló dé? Tó bá jẹ́ pé bí àwọn bàbá tó ń ṣe ìṣẹ̀ṣe yẹn báwọn ṣe lágídí, tó ṣe mú kókó mú kókó pẹ́ mẹ́sìn wọn kókó, wọn ò ní gba ẹ̀yin mùsùlùmí láàyè tẹ́ wá fi gbalẹ̀ gba gbogbo everywhere sìn. Àwọn tó nílẹ̀ tó nílé, ẹ wá fẹ́ lé wọn kúrò ńbẹ̀. No now, ẹ má jẹ́ ká máa àwa Muslim tá attack, tá fẹ́ máa sọ pé torí pé wọ́n àwọn kan sọ, wọ́n sọ̀rọ̀ sí Sheikh Oníkíjìpá dó, àwọn tí wọ́n ń ṣe yẹn, wọn mi ò nílò, wọn ò ronú jinlẹ̀ ni. Orú program tí mo ṣe, ìgbìyànjú lèmi gba Sheikh Oníkíjìpá, because mo believe pé wọn ò jẹ́ lọ́kàtí máa kò tọ́ sí wọn láti máa sọ wípé ẹni yìí ti dáràn, tó jẹ́ yẹ pé ẹni tí wọ́n ń sọ Ọọ̀ni of Ifẹ̀ ni, bó tiẹ̀ jẹ́ pé wọn ò dárúkọ ẹ̀. But we all know pé ẹni tí àwọn èèyàn compare Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú òun ni ẹni tó compare Ànábì pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀ ni, which is very bad. Everybody mọ̀ pé ó kò dáa, but kò ń ṣe Ọọ̀ni of Ifẹ̀ ló sọ ọ̀rọ̀ yìí, kò ń ṣe Ọọ̀ni of Ifẹ̀ ló sọ. Ẹ má jẹ́ ká máa kó gbogbo nǹkan papọ̀. Àwa tá jẹ́ Muslim, àwa la ti cause gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. A máa attack ìṣẹ̀ṣe every time. Why tí a ṣe lè ṣe wáàsí fún àwọn tó jẹ́ mùsùlùmí? Why tí ẹ ṣe lè ṣe wáàsí nínú Quran àtàdísì nìkan? Àwọn tó bá sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan èmi, ẹ jẹ́ kó ṣe, ẹ fi wọ́n lẹ̀kẹ̀jẹ̀ bá wọn lájọṣepọ̀ tó dánmọ́rán. Tí wọ́n ti yín ní pé ẹ ní bá wọn ṣe nǹkan tó ń ṣe, àwọn náà jẹ́ sọ pé wọ́n ní bá wọn ṣe, wọ́n ní bá yín ṣe nǹkan tẹ́ ń ṣe, fine. But ìyẹn ò túmọ̀ sí wípé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, àwọn tó ń sọ wípé mùsùlùmí lọmọ ìyá wọn, irọ́ o. Ọmọ ìyá mi làwọn oníṣẹ̀ṣe o, ọmọ ìyá mi ní Christian o. Mi nǹkan ní bá wọn ṣe nǹkan tó ń ṣe ni o. Tí n bá lówó, màá ràn wọ́n lọ́wọ́. Gbogbo nǹkan tí mo lè fi Ṣe ilé ayé wọn láti dá ni máa ṣe fún wọn. Ẹ má jẹ́ ká máa ronú bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí wọ́n tì wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alùsùnà èmi tí wọ́n tó jẹ́ pé wọ́n ló cause problem tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí sìn, àwọn ló cause majorly nínú ẹ̀, because of pé wọ́n ti kọ́kọ́ rubbish àwọn àfà pé wọ́n, àwọn àfà àgbàlagbà, wọn ò já mọ́ nǹkan kan, wọn ò já mọ́ nǹkan kan. Èyí tí kọ́kọ́ rubbish àwọn bàbá tí wà nílé yín tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sìn, ẹ̀yin tí wàá lọ gba ẹ̀sìn míì, ẹ wá sọ pé ẹ̀yin gbogbo lè ń ṣẹ̀sìn, ẹ sọ pé ẹ̀yin gbogbo lè ń ṣẹ̀sìn. Ṣé wọ́n Adam Al-Ilory tó bẹ̀rẹ̀ kínní níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n fi mọ àwọn èèyàn nílẹ̀ Yorùbá, ẹ rubbish bàbá yẹn. Mo jẹ̀ mẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ṣe kínní yẹn, inshallah, àyè náà máa kẹsàn ẹ̀. Èmi gan mo fẹ́ kẹ́ ga dé level tẹ máa ti ga dé, jẹ́ pé ìgbé tẹ máa fi jábọ́ lójú ẹ̀mí yín jẹ́ ni, kò ń ṣe lẹ́yìn yín. Gọ́sì ṣé wàá Ádámù òun ló mú Islam rinlẹ̀ nílẹ̀ Yorùbá, kò jẹ́ ti torí ẹ̀ dá ìjà ẹ̀sìn sílẹ̀. Mo wá wo fídíò Sheikh Akeugba Gold. Ah, máa yẹn very articulate and very intelligent. Bó ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹ jẹ́ máa wà amazed. Máa fẹ́ ká wo fídíò Sheikh Akeugba Gold, kẹ́ ẹ wo bí wọ́n ṣe react sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí tí a bá tètè kí ni a dá nǹkan ìmí sílẹ̀. Àmàjẹ́ máa tẹnumọ́ ọba Olúwo of Ìwó ó pẹ̀lú ẹni tó fẹ́ dá ìjà ẹ̀sìn yìí sílẹ̀, torí àwọn ni wọ́n gbé jáde ní jáde pé ẹ̀yin ọmọ ọmọ wọ́n mọ̀ọ́mọ̀ ti àwọn ọba kan, kò ń jọba Olúwo nìkan gbà pa, wọ́n mọ̀ọ́mọ̀ ti àwọn ọba kan, àwọn ọba kan ló ń gbawó ní Saudi Arabia tẹ wá fi wá fẹ́ máa dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. The government need to do something about these people. Ìjẹkújẹ, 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 òun náà ló jẹ́ kí wọ́n rí Ìlọrin gbà mọ́ wa lọ́wọ́. Èmi ò ń sọmọ àlè Yorùbá o, irọ́, mùsùlùmí ni mí, yes, but kò túmọ̀ sí pé kí n wá sọ wípé ìran mi tí mo ti wá, mo fẹ́ da gbogbo wọn nù, irọ́ o. Nígbà tó gun bá dé, nígbà tó gun bá dé, kí ni nǹkan tá a fẹ́ dúró tì? Nígbà tí a bá ní ká ju gbogbo nǹkan táwọn bàbá wa fi ń jagbára ká sọnù, nígbà tó gun yẹn bá dé, báwo la ṣe fẹ́ ṣe? Nígbà tí Ànábì jagun, Ànábì ò fọ Ọlọ́run jagun, tìbínú tìjà àti sọ́ọ̀dù, everything, gbogbo nǹkan tó bá rí, gbogbo nǹkan tó rí ló fi jagun. So nǹkan táwa náà ní, ẹ báyìí ká dànù, ẹ filẹ̀, àwọn tó fẹ́ ṣe, ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa ṣe. Ẹni tọ́lọ́run bá fẹ́ yí lọ́kàn padà, yí lọ́kàn padà. Ẹ jẹ́ ká wo fídíò Akeugba Gold yìí, tá bá ti wò ó, a máa padà wá.
Ẹ̀sìn ọkọ̀ wa bá ṣe fẹ́ràn ara wa, ẹ̀sìn ọkàn wa bá ṣe jọ gbé lálàáfíà, ẹ̀sìn ó kọ̀ wa bó o lá ṣe jọ gbé tá a fi jọ pàdé Ọlọ́run. Àjọ ń bẹ láyé ni, ta ní ọ̀rọ̀ àlìjánà? Ta ló gba sàtífíkẹ́tì àlìjánà náà wá tá a kù láyé? Kí ló dé tá a fẹ́ para wa? Kí ló dé tá a fẹ́ máyé le tó báyìí? Kí ló dé tá a fẹ́ fokùn fúnra wa lọ́rùn nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Ọmọ ìyá mi, mo wòye ayé lọ kánrin kése, ìgbádùn ẹ̀sìn, àánú ẹ̀sìn. Ayé téèyàn bá ń bẹ tí ò bá sí ẹ̀sìn níbẹ̀, ìdajì ayé ní gbé o, tàbí ká sọ pé ń gbé 40% ayé. Yóò láyé, kò ní lọ́run. Máa zànà dínà wà dúníyà ìdajì tá máa.
Barakallahu fi
dúníyà bìlà dínì. La barakallahu fi dúníyà bìlà Máa zànà dínà.
dínì. Máa sana dínà.
Ah, bí ò ní ayé ìjà ọba ṣe dùn tó.
Ìdájí tá máa.
Kéèyàn láyé kó tún lọ́run, kó kó méjèèjì pọ̀. Àwọn orílẹ̀-èdè kan bẹ tán lẹ́sìn, wọ́n ń gbádùn ayé lóòótọ́, àmọ́ gbádùn ayé tí ń gbé kò complete, torí kò sọ́lọ̀ nínú ayé wọn.
La barakallahu fi
dúníyà bìlà dínì.
La barakallahu fi dunya bila dini.
Karl Marx ó ní religion is an opium of the people. Ẹ̀sìn, okùn tí wọ́n fi tọ́lọ́run fi dè wá ni. Ẹ̀sìn tó ń kálukú bá ń sìn, tí wọ́n bá ń bú ẹ̀sìn rẹ̀, ara ọmọ ní. Òun kọ́ ni wọ́n ń bú, ẹ̀sìn ẹ̀ ni wọ́n ń bú. Tẹ́ ẹ bá rí yàn tí ń ṣẹ̀sìn tí ò ní tara ẹ̀sìn, kì í ṣe mùsùlùmí. Kò ní tara ẹ̀sìn, Christianity ẹ̀ tó gbé dání òye. Àwọn tí wọ́n jẹ́ traditionalist, bẹ́ẹ̀ bá bú àwọn náà, ara ó ta wọn.
Ní Quran fi sọ pé kullu isbin bima ladayhim farihun, oníkálukú ni tó gbé dání jọ lójú. Quran tèmi jèmi lójú, kò di dandan kó jọ Kírísítẹ́nì lójú o. Tí n bá fẹ́ kó jọ lójú, máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé fún ni o. Àwa mùsùlùmí ayé, ẹ jẹ́ ká ronú. Ẹ̀yin ẹlẹ́sìn Christianity, ẹ jẹ́ ká ronú. Ẹ̀yin oní traditionalist, ẹ jẹ́ ká ronú. A níbòmíì tá a jọ gbé tó ju ayé yìí, tó ju orílẹ̀ Yorùbá yìí lọ. Mo ti sọ láìmọye ìgbà lórí program, kò possible kémi ó da Nàìjíríà rú tán, kémi wá dé Saudi, kí n wá ní innamal mu'minina ikhwa, ẹ̀sìn géètì, ọmọ ìyá yín inú ẹ̀sìn lóde o, ẹ̀wọ̀n ló ń tọ̀ ń lọ. Kò possible kẹlẹ́sìn Christianity ó dé Jerusalem, bó bá ní visa gan, he has a very limited time to stay there. Lẹ́yìn ìgbà visa rẹ̀ bá tó bá expire, ẹ̀wọ̀n ló lọ. Traditionalist ò lè dé àwọn ìlú tó jẹ́ pé wọ́n ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ níbẹ̀ kó wá ní àtidálẹ̀ Yorùbá rú o, ẹ̀sìn géètì, láì ní visa lọ́wọ́, ó ń lọ ẹ̀wọ̀n. Ìlú kan náà tá a jọ gbé nìyí, a nílùú míì, ìlú ẹyọ kan tá a jọ gbé náà nìyí, tá a nídìí a single visa ká tó gbé bẹ́ẹ̀. Anábì gbé nílùú Medina pẹ̀lú ìran House, ìran Khazraj ń bẹ nínú wọn, àwọn ẹlẹ́sìn Jew, àwọn Buddhist ń bẹ nínú wọn tí wọ́n jẹ́ òṣèbọ gbà náà. Àwọn ẹlẹ́sìn Jew ń bẹ ń bẹ, àwọn ẹlẹ́sìn Christianity ń bẹ ń bẹ. Anábì pè wọ́n, àti Christian àti Mùsùlùmí àti Buddhist, wọ́n jọ jókòó, wọ́n jọ ṣe meeting ni pé àlàáfíà ìlú yìí, báwo la ṣe fẹ́ ṣe tìlú yóò fi lálàáfíà? Torí tìlú yìí bá lálàáfíà, láàrẹ̀ sísè o. Bí ò bá sí àlàáfíà nílùú, kò sí ti ń jẹ́ religion. Gbogbo ń tà ń kójọ, tá ń pariwo kiri, bí ìgbò jẹ́ pàwọ́ àtọ́lọ́run lájọ decide bí ó ṣe dáyé. Ẹ dákun, ìran Yorùbá, níjọ́ àti ń fa wàhálà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kí ni gain tí ìran Yorùbá gain o? Ẹ dákun, ẹ sọ fún mi. Àwọn ẹlẹ́sìn ni wọ́n ń fi wá lówó sí i, àwọn pásítọ̀ ń lówó sí i, èyí tí ó lówó nú àwọn àfáà òun náà ni, àwọn oní traditionalist, èyí tí ó lówó òun náà ni. Kí ni oríire tí ìjà ẹ̀sìn tó kó bálẹ̀ Yorùbá níjọ́ tá a ti bẹ̀rẹ̀? Ẹ dárúkọ ẹyọ kan tá a lè sọ pé oríire tó kó bá ní. Wàláì, kò sí, kò sí oríire tó kó bá. Ìjà ẹ̀sìn máa ń fa ìlú sẹ́yìn ni. Àní yìí kan parapọ̀ wọn mọ́lé, Ìrà wọn parapọ̀ wọn màgìyàn.
Wọ́n mọ́lé. Wọ́n máa jiyàn.
Yorùbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.